Ló lọ́mọdé ọmọ tó ń gbàfẹ́ wúso òkèlè. Òkun làgbà yóò máa bùrùkù múlẹ̀ àgbẹ̀pọ̀n wọ̀rọ̀ wọ́n ní bí tí wọ́n ní nífúnra sínú igbó. Èmi lárí pàdé àti sọ́gídọ̀ tó ṣẹlẹ̀. Owó tó ní bẹ́ẹ̀ náà ni wọ́n kúkú pa nírọ́. Wọ́n lájà tó bá wọlé láì kágo níjàjẹ́ lẹ́gbàrá kábàárà mi ní jọjọ. Tó bá wọlé láì kágo wá sí di mímú so. Ìbà o, ìbà o, ìbà o, ọlọ́jọ́ òní mo rí bà o. Ìbà o, ìbà o, ọlọ́jọ́ òní mo rí bà o. Ìbà o, ìbà o, ìbà o, ọlọ́jọ́ òní mo rí bà o. Ìbà o, ìbà o, ọlọ́jọ́ òní mo rí bà o. Ìbọn bá kọ́dá kọ́dá tiẹ̀ sórí ẹ̀wọ̀ o. Ìbá fún wa ṣe dá tó dá tiẹ̀ sílẹ̀. Ìbá ní tètè tó dá tó dá tiẹ̀ sórí òkú mọ́ jákèjádò. Ààrẹ làgbáyé mo ṣe bọ̀nà dá ìbọ̀nà jì ìbọ̀nà ṣe wọ̀rọ̀ pọ̀dé ìfẹ́. Ìbọ̀nà tí mo gbàdé gbàgede. Àjíkẹ́ mo ṣe bọ̀nà tí ń gbà padà délé bàbá mi tó bí lọ́mọ rẹ̀ mọ́jẹ̀ ikú jẹ́ ló lọ. Àrèlàgbáyé mo ṣe bá tó gbọ́ aṣíwájú nínú orin kíkọ. Ìbà wọn àgbà pé èdèpèdè. Ìbà wọn títí wí kí n tó mọ̀ wí. Ìbà wọn tí ó mọ sọ lẹ́yìn mi àdáṣe ní wọn bá gbọ́dọ̀ ń mọ ènìyàn. Bẹ́ẹ̀ mẹ́rin bẹ́ẹ̀ gbóhùn erin. Bẹ́ẹ̀ bá mọ̀sẹ̀ ẹ̀ ṣáǹjìyàn lọ́bẹ̀. Àrèlàgbáyé mo ní bẹ́ẹ̀ bá mọ̀ mí ohùn mi ṣá ti polongo mi. Àjíkí ọlọ́jọ́ wọn lè fi ń jẹ́ òmẹlẹ́jọ́ àwùjọ. Àrèlàgbáyé ni mí ará òjò wọn wọ́n máa gbóngbà pé wúso wó kéré. Òkun lẹ́gbàá yìí ó máa kúrò kó òun ní àgbẹ̀ fún. Gbogbo ẹ̀dá lágẹ̀. Àrèlàgbáyé mo ní báyìí sí. Ọmọ àlè láti ló fi lé bàbá rẹ̀ tí ó rojú kókó. Gbogbo ẹ̀dá lágẹ̀ mo ní báyìí sí o. Ẹgbọ́n ṣẹ̀gbá wa kéré ni, ẹ̀gbá ṣẹ̀gbá kéré ni, ẹ̀gbá ò ṣẹ̀gbá kéré ni, ṣẹ̀gbá kéré ni, ẹ̀gbá ò kéré rárá. Bí n bá ti ń kẹ̀gbọ́n ọmọ alákẹ́jọ́ bí mo bá ti ń kílé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ó tọ́ ni bẹ́ẹ̀ náà ni ẹ̀gbá ò kéré rárá. Torí kò sóhun tí wọ́n ṣe Mẹ́kà tẹ́yìn ò kí ń ṣe lẹ́gbàá Aláké. Wọ́n mú mi sẹ́mi-sẹ́mi ní Mẹ́kà, ẹ̀yin mú mi odò ògùn. Ṣẹ́gbà wa kéré ni, ṣẹ́gbà wa kéré ni, ṣẹ́gbà kéré ni. Àrèlàgbà yìí mo ní kò sóhun tí wọ́n ṣe Mẹ́kà tí wọ́n ṣe lẹ́gbàá Alákéjọ bí. Ọmọ yúnmù yúnmù, ọmọ yúnmù yúnmù, ọmọ yúnmù yúnmù lọ́rọ̀ wọ́n gẹ́ o. Ọmọ nàmúnàmú, ọmọ nàmúnàmú lọ́rọ̀ wọ́n kù. Ẹ̀gbá mọ̀ ní sábí ọmọ gbòǹgbò àkàlà ọmọ ìníjọ ogun ọ̀la. Ẹ̀yin lọmọ bọ́rọ̀ mi ò bá pagi bọ́rọ̀ mi ò bá pọ̀ ọ̀gùn. Ìbáṣàgùdá lòrò mi náà ìpẹ́ dápẹ́ ẹjọ́ mọ́ ń pẹ́ lọ. Ó dé láìkí ní ẹ̀wẹ̀wẹ̀. Mo ní ẹ̀fọ́rọ̀ ilé bàbá yìí hàn mí. Wọ́n ní lọ́rẹ̀ ẹ̀gún yẹlẹ́bẹ́ kí n ro kàkọ́ mi ní jọjọ. Àjíkẹ́ mo gún yẹlẹ́bẹ́. Mo ro kàkọ́ mi ní jọjọ. Kàkà kí wọ́n fọ̀rọ̀ yìí hàn mí pẹlẹbẹ kí wọ́n gbélé lọ́wọ́. Ó tún dé lẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀. Mo ní kí wọ́n fọ̀rọ̀ yìí hàn mí. Wọ́n ní lọ́rẹ̀ ẹ̀gún yẹlẹ́bẹ́ kí n ro kàkọ́ mi ní jọjọ. Àjíkẹ́ mo tún gún yẹlẹ́bẹ́. Mo ro kàkọ́ mi ní jọjọ. Kàkà kí wọ́n fọ̀rọ̀ yìí hàn mí pẹlẹbẹ kí wọ́n gbélé lọ́wọ́. Ó tún dé lẹ́ẹ̀kẹta ẹ̀wẹ̀wẹ̀. Mo ní ẹ dákun dábọ̀, ẹ dákun, ẹ dákun, ẹ fọ̀rọ̀ lé yìí hàn mí. Mo tún ní lọ́rẹ̀ ẹ̀gún yẹlẹ́bẹ́. Wọ́n ní irun kàkọ́ mi ní jọjọ. Àrèlàgbà yìí mo gún yán lẹ́bẹ́. Mo ro kàkọ́ mi ní jọjọ. Kàkà kí wọ́n fọ̀rọ̀ yìí hàn mí pẹlẹbẹ kí wọ́n gbélé lọ́wọ́. Wọ́n wá ní Àjíkẹ́ sọ̀mọ̀ pọ́wọ́ egungun lobìnrin lè dá. Làgbàyé ni bí èmi ò mọ̀ páwọn gẹ̀lẹ́dẹ́ lobìnrin lè mọ̀. Wọ́n wá ní bóbìnrin bá fojú kòrò. Bó bá fojú kòrò. Bó bá fojú kòrò. Bóbìnrin bá fojú kòrò, òrò ó gbìn lónìí nílé ẹ̀gbọ́n ọmọ aládéjọ bí. Ẹ̀gbọ́n tí mo dé tí mo sẹ́yìn ọ̀rọ̀. Tí mo sẹ́yìn ọ̀rọ̀ kí n bọ́ Ọmọ ẹrú ní sinmi, ọmọ ẹrú ní sinmi, àgọ́ lè sin ènìyàn. Ẹgbẹ́ ló lọ lówó dúró ọmọ ajípẹ́pẹ́ ṣeré. Àwọn lọ́mọ ajíbọ̀sí, ọmọ ajíbọ̀sí, ọmọ ajíbọ̀sí ìtòlóòwú. Àtẹ́lẹwọ́ lérè wọ́n ni wọ́n fi ń gboyè nílé òwò dúró ọmọ aládéjọ òbí. Nílé òwò dúró ọmọ aládéjọ òbí. Ẹ̀gbá ló ní gbẹ́kùrú àdó. Ẹ̀gbá ló ní Ìjàyè, Ìjàyè kú, Ìjàyè kúrú mi kú mọ́ lójú kú mọ́ lóòrùn. Ẹ̀gbá mọ̀lísà bí ó máa tún gbàgbọ́lá àwọn ẹnìjọ́ ògbọ́n ọ̀la. Àrè làgbà yìí mo ní bẹ́ẹ̀ bá mọ̀ mẹ́sàn-án gbóhùn ẹnu mi. Àgbẹ̀ mi ṣe tó fẹ́ máa relé. Àlùkò mi ṣe tó fẹ́ máa relé fóòsù. Èmi làjíkí ọlọ́jọ́ wọn táyé wí. Làgbà yìí ni mí àrà ọ̀jọ̀ wọn wọ́n máa tó gbàfẹ́ wúso wọn kéré. Ìbà Olúyọ̀ lé ni mí. Ọmọ ni mí nìbàdàn mẹ́sì ọ̀gọ́ nílé Olúyọ̀ ló máa jẹ bí yóò jẹ kára wọn máa fi kára wọn fọ́rí. Ará Ẹ̀gbá ni mí. Èmi lọ́mọ Ìbàdàn mẹ́sì ọ̀gọ́. Ìbàdàn mẹ́sì ọ̀gọ́. Àjíkẹ́ ọlọ́jọ́ wọn mọ́ fèsì ọ̀rọ̀ wọn ọ̀gọ̀.